Hello everyone, welcome to Toyeen Talks. But to all our beautiful subscribers, we say thank you. And if you're new here, we say welcome. Don't forget to hit on that subscribe button and likes, share, and please, in the comments below, no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ ti ṣí ṣọ́ọ̀pù yín sínú justice yìí náà. Ṣe rí i pé ẹ ti fún ara yín báyìí, lẹ ti dókùtà bá ọjà yín, ẹ ti dókùtà bá ọjà yín, ẹ ó ti dókùtà bá ọjà ẹ. Ṣó ẹ ẹlẹ́sẹ̀ bọ̀nà jẹ́, ẹlẹ́sẹ̀ òsì méjì. Kí ni problem ẹ? Kí ni problem ẹ? Wàá wá lẹ́nu gbòógà, wàá lẹ́nu, wàá lẹ́nu, bá a máa lẹ́nu gbàgbàgbà. Kí ló ń ṣe ẹ́ ná? Kí ló ń ṣe ẹ́? Ìgbà tó kọ́kọ́ dé tẹ̀ máa tẹ̀ rò pé bóyá o nice ni, àmọ́ pé ọrọ̀ ajé ló ń ṣe. Ìwọ ń tiẹ̀, ìwọ ń tiẹ̀, olójú rẹ́súrẹ́sú, àfi bí ọmọ, àfi bí àgbí, àfi bí àgbí, àbígbẹ̀yìn arúgbó, àfi bí àbígbẹ̀yìn arúgbó, bó ṣe rí.
Ẹlòmíì tún ti ń comment sálẹ̀, "I gave Onílé 100K because of justice for Mohbad." Ẹlòmíì tún nìyẹn.
Ta ni? Ẹjẹ ń wo, ẹjẹ wo ẹni yẹn. Aha, onílé, ó yá, dá owó wa padà. Onílé, o gbúdọ̀ dá owó wa, refund la need. Máa refund. Ṣé ò tí ì fowó wa pàǹgà tán? I need the refund, I need the refund. Onílé, owó 100,000 tá a fún ẹ nínú justice, bá wa dá padà. Onílé, owó justice tá a fún ẹ torí pé you are standing with Baba Mohbad láti wá justice fún ọmọ ẹ̀. So gbogbo rubbish tẹ̀sán ẹ, ṣé ìjà èmọ̀ ẹ̀bẹ̀, ṣé ọlọ́ba làwa justice fún ni àbí bàbá Mohbad, àbí àmì àbí Mohbad? Ṣé alọ́ba làwa fún ni? Ṣé Jòsí? Jòsí, ẹ̀yin náà ti ń pe Jòsí lórí platform láti snẹ́, ẹ ti ń pe Jòsí, ẹ ti ń pe Jòsí. Wèrè wèrè ọlá, o mọ ètò, o mọ picture mi tí wàá tún lọ gbé sí ni. Wèrè ọlá, o mọ picture tí wàá tún lọ gbé sí ni. Eléyìí ó ti hold. Ọlá, sórí picture mi tó lò yóò ti hold. Orí mi gbé sí ni, orí báyẹ̀ ẹ̀ ṣe bàjẹ́. Ọlá, orí bí ayé ẹ̀ ṣe bàjẹ́. Ikùn mi ló lọ gbé. Ṣé ìyẹn nìkan? Ìyẹn ó ti ṣá, ó ti ṣá lọ wá míì sí. Wèrè, ikùn yẹn ti ṣá, orí kùn mí bẹ̀, tún lọ wá míì sí. Ẹ̀yin wèrè, ẹ̀yin wèrè, kọmíṣánná ẹ̀yìn o, alága, ẹ pẹ̀lẹ́ o, ẹ fẹ́ la. Ó lé tọmọtọmọ. Ìyá Ọ̀yọ́.
Aláàmú yẹn yín ò dẹ̀ lè sọ fún wọn wípé kán mọ̀ mẹ́nu bá wọn. Kẹ́nìkan dẹ̀ fẹ́ sọ̀rọ̀ yín bí báyìí, wọ́n ní kán mọ̀ bu yín. Ẹ bá gbàlagbà ẹbí yẹn ní àgbà ẹbí wọn bá fi jọ lórí ẹbí, ẹbí máa ń tó jẹ ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ready láti ṣe correction yín o, kó tó di wípé táwọn ò bá bínú ṣe mọ̀ pé ṣẹ̀dá èèyàn àmọ́ ìjà ń gbà míì yọkàn lọ gbé ẹnìkan dìde ni. Bí iṣẹ́ sí mi tí è gba ìbàjẹ́, bí mọ́mí lérí Olúwa tí ọ̀fẹ́ dọ̀tí fún mọ́mí kọ́fì, bí wúrà bùn mi tí ò lè gbà kẹ́ẹ̀rí kọfí fín, bí ìyá Ọ̀yọ́ tó jẹ́ pé iná lára sọ òun ni kọfí, ìmọ́lẹ̀ tiwa ni. Àmọ́ bó ṣe jẹ́ lórí ọkàn tiyín, ẹ ṣe àtúnṣe. Àwọn bọ̀dé ẹlẹ́nu gbọ̀ngbọ̀n kan, àwọn ẹlẹ́nu gbígbẹ, àwọn tí wọn ò lè dọ́bì tọ́jú, tí wọn ò níyàwó ńlé, àwọn onídọ̀tí, wọ́n wàá máa fẹ́nu tẹ́ńbẹ́lú kọfí lọ́dọ̀ yín, ẹ máa máa wò wọ́n. Àwọn obìnrin onídọ̀tí kẹ́ lè rí àwọn tá a wò wọ́n látọ̀kẹ̀dẹ́lẹ̀, tá a wọlé tí wọ́n ti jáde, tó jẹ́ pẹ́lẹ́gbin ni wọ́n. Wọ́n máa máa sọ̀rọ̀ òdì sí woman yẹn. Ẹ̀ẹ́dẹ̀ nílé sọ pé olódodo lẹ́nu yìí. Tá a bá wò kọ́ yẹ ká wò kan náà. Ó yẹ ká wò. Woman yóò kì í sọ níjẹkújẹ, woman yóò gbàgbàkúgbà, woman yóò dẹ̀.
Lè gbà kán máa bú yín níbì kan kó mọ̀ lè yọ yàyà kúrò ní tí ọba ti lè kọ́ṣọ́ tí ẹ̀yin èèyàn yìí náà ni ẹ̀yin lẹ́lẹ́gbin. Wọ́n ìtẹ́wàá máa rí dínkù olódodo. Ó kù kálukú pẹ̀lẹ́ Ẹlẹ́dùmarè o. Ẹ mọ̀ pé a lè sọ̀rọ̀ ká mọ̀ fi tẹlẹ́dùmarè síwájú tòró ń ló mọ ohun gbogbo. Tí Ẹlẹ́dùmarè bá bẹ̀rẹ̀ sí fòrò ẹlòmíì, yóò jẹ àjẹyánu. Àjẹyánu tí Yorùbá máa ń sọ ni pé ó jẹ ìjẹkújẹ tó jẹ́ pé wọ́n padà máa fún ọ lépè lórí tó jẹ. Àwọn onídọ̀tí kan, àwọn tí wọn ò lè dá yẹ́gbẹ́, tí wọn ò lè dá dúró kan, wọ́n wàá máa rí àwọn true justice fín. Ẹ ní lè sọ fún ọ wípé àá, no, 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 ẹ jẹ́ ká sọ nǹkan mi. Àá, ọ̀pọ̀ ọgbà nìyá yìí ti wí, kìí ṣe 50 times ní Mummy Comfy ti wí rí. Wọ́n ní no, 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 ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ nǹkan mi. Ọ̀rọ̀ kìíní là ń sọ, àsọ̀rọ̀ olórí ẹbí. Ẹ̀yin yẹn náà máa bú Comfy, lọ́ máa ta sí wọn, lọ́ máa ta sí bàbá Mohbad lójú yín lẹ́mí mọ́. Ẹ wo, kò yé mi. Ọ̀rọ̀ ẹsẹ̀ ní tí Yorùbá bá ní ọ̀rọ̀ tó kù, ọ̀rọ̀ tó kù ní kú àgbà kálukú ọ̀dàmọ̀ anybody ọ̀fẹ́ ẹ̀ la. Mo lọ sinmi ní o, àwòdì òkú o. Mo lọ sinmi, mo lọ fún sinmi tọba, mò ń palẹ̀ mọ́ ni o. Kí ni gbogbo kátikàti yẹn? Ẹ̀yin kẹ̀, ẹ bú Comfy ká ẹ lọ ná. Ẹ sọ̀rọ̀ sí Mummy Comfy kẹ́ ẹ kọ́dùn ayé ó gbé yín lọ. Ẹ bú Mummy Comfy kẹ́ ẹ dẹni àwátì. Ẹ tẹ̀lé olódodo náà, ẹ bẹ̀rù Ẹlẹ́dùmarè. Èyí tí máa ń jọkọ mùsùlùmí kọ́ lọ ṣàtúnṣe. Èyí tí ẹ bá kàn sọ òkú kírísítẹ́nì mọ́ lọ́rùn tí èsẹ̀ ní Ọlọ́run kọ́ lọ yẹra ẹ̀ wò. Tọ́lá kírísítẹ́nì kan wà nù yín tí wọ́n èso olódodo. Tẹ́ ẹ bá ń rajọ olódodo ni, ẹ ní lọ́ máa kówó sọ́wọ́ Yọ̀mí kó mọ sọ pé òun ọ̀gbà kankan lọ́wọ́ anybody, kẹ́tì yín ó dẹ̀ máa gbọ́ yẹn. Kọ́ mọ sọ pé òun ò béèrè kankan lọ́wọ́ yín, ẹ̀yin èèyàn yìí dẹ̀ ń gbọ́, ẹ ní rí yẹn sọ, àfi ká ẹ máa bú àwọn olódodo. Ẹ wo ẹlòmíì ò jíyọ ọmọ ẹ máa bí pé kí lẹ ṣe tó tó báyìí. Ẹ̀yin olórí ibú dédé yìí, àtẹ̀yẹ́tọ́ fẹ́ yín rìnà tẹ̀yìn yín síwájú ẹ̀rí fẹ́lẹ́fẹ́lẹ́ tọ́sẹ̀nu bí ètò ọkọ̀ mọ́ ń páàkì sí bíi car park. Olórí burúkú gòdòmùgòdòmù mú olòṣìrúnkù wọ́dẹ́nu. Ẹ̀yin ẹlẹ́gbin, ẹ wọ asinmi ní o. Wọ́n ń palẹ̀ mọ́ ìnáwó ọba ni mo dẹ̀ ti ṣènáwó tán. Kí ni gbogbo rádaràdà òfò? Ẹ wá ní sòdodo. Tá a bá dé adé togutogu, adé tìjàtìjà ni o. Ẹ ní lè kó tó bá rí Mummy Comfy fi lọ́dọ̀ ẹnìkan tí ọba ti lè sòdodo, ẹnìyàn ò wá justice àti jẹ àti mu lásán ní wá tó gbowó lọ yín ni. Àbọ̀lọ̀ fẹ́ ra nǹkan tá ẹ fóun lọ́wọ́, àbórí yín burú ni. Ẹ̀yin àtàwọn alájọsọ yín, wọ́n wàá máa rí wọn fí ẹni àpọ́nlé ní lọ́dọ̀ tíá. Ẹ̀yin lẹ́yìn máa ń tà ló ń dọ̀tí torí tẹ́ ẹ̀jẹ̀ ń bẹ̀, torí pẹ́ẹ́dì donut ẹ lọ ta mineral lẹ́kọ̀ọ́. Àwọn ọ̀tá mineral àta donut àtúwò kọ́ wà bàbá Mohbad lọ, a sì fẹ́ kọ́ gbàdájọ́ òdodo. Ẹ̀yin lọ lọ sí lẹ́mọ̀ kọ́múlé ọlọ́run mọ́ mọ́ tí mò ń ṣe jù.
Ìyá Ọ̀yọ́.
Mo jí ẹ mọ̀, mo jí ọyẹ yín ni.
Ìyá Ọ̀yọ́. Ìyá Ọ̀yọ́, ṣé ẹ wá kóró pé tá máa fi kó àwọn èrò lọ sí protest ground ni kóró pé?
Ẹ wo àwo oníkọ́rọ́ pé oje káàtà wà fi ń jayé ní bẹ́ẹ̀dì wa, wọ́n sì mọ̀ pé kóríṣiríṣi. Kí ni rọ́dàràdà òsì gan? Àà, ẹ̀yin èèwọ̀ àtẹ̀lé olódodo. Ṣé bí wọ́n ní dúdú là ń rántí olódodo ni? Ẹ ní rántí Mummy Comfy ká ẹ bẹ̀rù Ọlọ́run níbi ẹ bá wà pé woman yẹn try o. Bẹ́ẹ̀ torí iṣẹ́ ẹbí ọwọ́ yín yóò jẹ́ ká ẹ máa ṣàbòsí, torí pé Comfy ẹ̀ jẹ̀jẹ̀kújẹ kò jẹ́ ká ẹ like olódodo. Ó gbẹ̀ mọ̀ pé ó jẹkújẹ lẹ́yìn. Ṣé Yọ̀mí ní wà ń sòdodo? Yọ̀mí tó sọ pé òun ọgbà nǹkan kan lọ́wọ́ ẹnìkan, ó sì ní iye owó tó kó lọ lórí platform olórí ẹbí, ó ní iye owó tọ́pọ̀lọpọ̀ dá fún un bò mí. Ṣé gbogbo èèyàn wà lágùn mọ́ nìyẹn nu ni? Àbí bẹ́ẹ̀ lòmíì bá bọ́ bá fújú pọ̀, ṣé gbogbo ọjọ́ ayé rẹ̀ ló ti fi kóbi inú ojú? Ó ti wòwò kú wò àwọn ẹranko, àwọn ń dọ̀tí, àwọn ẹlẹ́sìn, àwọn awáyé kù ọ̀hún. Ẹ̀yin ẹni bí bẹ́ẹ̀ kú fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Mohbad ọgbàdájọ́ òdodo, ẹ̀yin lẹ̀ ní síbẹ̀ mọ́. Ẹ̀yin olórí burúkú gbogbo yìí, ẹ ṣe wọ́nranwọ̀nran, ẹ bọ́ lọ́n lókè. Rántí kọfíìsì rere kí rere ọ̀kẹ́, rántí kọfíìsì aburú káburú bẹ́ẹ̀ tó.
Sọ̀rọ̀ rẹ̀ láì dá kílí ọ̀làdùn gbé àmì. Sọ pé Kọfí ṣe tí ọ̀dà kọ́lọ̀ wọn bẹ̀rẹ̀ sí wo sí ọwọ́ rẹ̀ wò. Ẹ̀yin olórí ibú dédé yìí, ẹ̀ ní lálàáfíà. Ẹ̀yin ẹranko ọkùnrin, ẹ̀yin ó ń dọ̀tí, ẹ̀yin fẹ́ pọnù gànà. Ẹ̀yin ẹni tí ò wúlò láwùjọ. Ẹ dàmọ̀, ẹ fẹ́ lẹ́fẹ̀ẹ́ kú. Ẹ̀yin olórí burúkú dédé yìí. Bẹ́ẹ̀ bá rọ́bì tó jọ́ lódodo nu justice, ẹ pọ́n wọlé, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pọ́ lódodo làwọn. Bọ́kùnrin ló bá ṣe dáadáa, ẹ̀yìn ẹ̀yin ò ní yìnyín ní sòdodo. Ẹ mọ̀ ṣe bálabàlá bí aṣọ ẹ̀gúnkì kà á yẹ yín, kò ní kúlù fún yín, kà á bẹ́ṣọ ẹ fún yín. Ẹ ní sàtọ́dá gbẹ́mì. Ìwọ̀kuwọ̀ lásán ewúrẹ́, ìwọ̀kuwọ̀ lẹ́ẹ̀ máa wọ̀. Ìdìkudì ni ẹ máa ń dìkú. Wọ́n dì yín dìkudì lọ́lẹ́ fún ọ̀tọ́bí yín ni. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ máa lẹ́ẹ̀ní sẹ́pẹ́ ẹni tí ọ̀fẹ́ ọmọ béèrè fún. Èyí tó bá jẹ́ tiẹ̀ nù tí yín kọ́ mú tiẹ̀. Ọ̀fẹ́ dájọ́ òdodo torí owó ló fi wá, ọ́ dààmú jáde kúrò láyé ni. Tó o bá fẹ́ dájọ́ òdodo, tó jẹ́ pé tó wò ní pẹ́kọ́ wá re wọ́n jẹ. Olórí ibú Yọ̀mí ní sòdodo, Yọ̀mí wá lẹ́yìn gidi. Ẹ̀yin afọ́fù yẹ, ẹ̀yin oúnyẹ̀yẹ, ẹ̀yin elékìsà, ẹ̀yin náà fi yín rẹ́rìn. Ẹ̀yin ẹni ibi, ẹ̀yin àdàgbàmọ́dánú, ẹ̀yin àdàgbàmọ́dàdí tí tọ̀nù ilé lọ́sàn-án. Ẹ̀yin tó lórí burúkú yín tó jẹ́ pé ìyàwó tọmọ yín bá ń bá sùn lẹ́yìn náà máa ń lọ́wọ́ kún. Ní máa ń wọ̀ ẹ̀yin náà ká yẹ yín. Adé máa máa wò, á máa máa wò sẹ́rò pé ẹgbọ́n ni àbẹ́ ẹ̀rò pé ẹlẹ́nu. Àbẹ́ àwọn tí ọmọ fẹ̀gùn inú Bíbélì búra tí wọ́n mẹ́ ṣàdúrà, àwọn tàdúrà àwọn ọ̀gbà, àwọn ẹni ibi, àwọn anti justice, àwọn tó burú fún jáì, àwọn tọkùnrin ò gbọdọ̀ gbélé, àwọn òkúta láàrin obìnrin, àwọn oníyẹ̀yẹ́ olórí burúkú wá wá máa fún yín, wọ́n máa fún un. Ẹ fẹ́ tẹ́fà, ẹ fẹ́ jìyà sá. Mo ti ráyè tiyín, mò ń fi mò ń mú apá kejì, mò ń travel káàkiri fún tọba, kìí ṣerú yín, ìyá yín àti dé. Ẹ sá kábàkábà kọ́pù mọ́mí kọfí lọ́dọ̀ yín bẹ́ẹ̀ bá ní ríran wò. Olórí burúkú kan gbé kí òkèlú ti sàlẹ̀ kó bú mọ́mí kọfí kó rí iṣẹ́ Ọlọ́run wò. Á sọ fún ọkọ lọ́run wà lẹ́yìn kọfí kìí ṣe bíi tiyín. Ẹ̀yin tó jẹ́ pé owó lásán ní ń bẹ lẹ́yìn yín, owó lẹ́ ń kó jọ pẹ̀lú àìníbẹ̀rù Ọlọ́run, gbàjẹ́ lọ́rùn gbàjẹ́ lọ́sì, ẹ̀yin wá lọ lódodo irọ́ àwa gọ̀. Ẹ bú mọ́mí kọfí, ẹ rí tọ́lọ̀ wọn fi yín ṣe. Ẹnìkan dàwọ̀ lálàbí ọ̀bá ní tẹ́kù o. Anywhere lọ́la mo wà pẹ̀lú yín, mo ti dé ni, kìí ṣe eré. Aláwọ̀ gbẹ̀dájọ́ òdodo, ẹ̀yìn àwọn ọ̀tá ẹ̀yìn yín ní ọ̀sẹ̀ kò ní sojú yín. Gbogbo owó tó bá wá ṣubú olódodo, ó ṣubú tọ́nà 1000, ó ṣubú tó ní lè dìde mọ́. Bí ronú àìsàn sí bàbá Mohbad, àbí kọ̀ọ̀kan ronú pé méjì ọ̀dà fún bàbá yìí mọ́, ó rí pé gbogbo ohun tó ti ní lọ́ọ̀tà gbàǹjo. Ẹ̀yin olórí burúkú yìí, báyìí Mohbad ọba sọ bàbá rẹ̀ kẹ́yìn rí ọ̀sán bàbá rẹ̀ náà. Ẹ tún wá máa bínú pé bàbá yẹn ń wọṣọ. Ṣé kó kú tẹ̀lé ọmọ rẹ̀ ṣó ń lọ́pàá ni? Wùmí tọ́pa ẹ̀ ní sọ̀rọ̀ rẹ̀, ẹ̀ ní sọ̀rọ̀ Wùmí tọ́pa Mohbad. Àfi ọ̀rọ̀ bàbá yìí. Ẹ̀yin olórí ibú tẹ̀sí ní bàbá yín tó ti bọ̀ bàbá yín ṣe mú gógóró tí ẹ ṣubú kí. A ti mú bàbá ọ̀kan nú yín. Ẹ ríran wọ́n rí bàbá rẹ̀ ó sì bú ẹkún. Ẹ̀yin olórí ibú dédé yìí. Ẹ mọ̀ páwa gan ṣiṣẹ́ abẹ́ iṣẹ́ abẹ́lẹ̀. Ẹ̀yin tó jẹ́ pé ògógóró lọkọ yín mu títí tí ní lọ́jọ́ ní wó lulẹ̀ ní wòrò òdù. Yẹn ń fà wá bọ́ lé. Ìwọ náà wà ń ṣe justice osí platform ọmọ rí yàn fín. Àjọ àjẹkọ́ mọ́lẹ́tọ̀ ti jáde. Òdú làwọn ìsá ìmọ̀fólóko. Ọmọ rílé wá làwa ń jẹ́. Àjírí ọ̀sà ló kọ tèmi lọ́yọ̀ọ́ ká yọ. Yóò burú fún ọjà ẹ̀. Ẹ ní wá mọ́. Bẹ́ẹ̀ pọ́ńdú ẹ̀dì ẹ̀yìn lẹ́ẹ̀mọ̀ wà. Ẹ̀yìn ẹ̀yìn ló lọ bẹ́ẹ̀ so. Mọ̀mí Kọ́fì, ẹ jẹ́ kẹ́nìkan bú yín ná. Kó sọrí burúkú ọ̀rọ̀ lórí platform anybody. Tó o bá ti gbé èèyàn wọlé, tó o bá ti bú Mọ̀mí Kọ́fì, jádànù. Jẹ́ ká mọ̀ pé o nífẹ̀ẹ́ Kọ́fì.
Kọfí nífẹ̀ẹ́ ò nífẹ̀ẹ́ òkè àwọn ọmọ ẹni tó nífẹ̀ẹ́ Kọfí àbí ẹ̀ dàmọ̀ olórí burúkú dédé. Ẹ̀yin àdàgbà mọ́ dànù yìí, ẹ̀yin ẹlẹ́sìn olórí ibú, ṣé Kọfí gbowó lọ yín ni?
Waiting for pairing.
Níbo lẹ ń dáwọ́ sí? Níbo lẹ ti wá ń kanra? Ọ̀tọ̀ níbi tẹ́ ẹ̀ dáwọ́ sí, ọ̀tọ̀ níbi tẹ́ ti lọ́ máa mú ọ̀rọ̀ Kọfí rò. Ṣé ẹ fẹ́ yẹ̀kú rẹ̀ ni àbẹ́ fẹ́ yẹ̀ nǹkan? Àbẹ́ fẹ́ yanú lẹ̀ka bí wọ́n gba wọlé?
Paired.
Ẹ̀yin ẹni ibi ẹlẹ́sìn yìí, ẹ̀ dàmọ̀.
Pawó mo forí bàbá pawó mo ti fi pawó.
Orin mélòó wà ní bàbá ṣe? Ṣé àdàbí àbí wọn náà nìyẹn fi ń pa bó báyìí?
Hello.
Hello, bàbá Láti.
Ma.
Ṣé
Nǹkan tí mo mi má gbára lé wọn sọ ń sìn ló fẹ́ jẹ́ kí n sọ ọ̀rọ̀ yìí. Mo ní tọ́jú ẹ̀ tẹ́lẹ̀ ni. Wọ́n ṣe rí tó bá yá ayé old school Facebook. Bẹ́ẹ̀ ṣe ń ṣe Facebook báyìí. Bàbá kan sì máa di speaker. Bàbá ló máa jẹ ìyá ẹ̀ tó bá yá. Ẹ jẹ́ kí ní má dákẹ́. Ọlọ́run ò ní jẹ́ kó dákẹ́ o. Ẹ má pẹ̀tù sí wọn nínú, k'anybody má pẹ̀tù sí wọn nínú. Let them start dragging you. Tó bá ti yá, bàbá ọkùnrin ni bàbá, ọkùnrin ni yín, òun ló máa jẹ ìyá ẹ̀. Ẹ fi wọ́n sílẹ̀. Òun gan máa di speaker náà. You cannot.
Anáyìn ọmọọyàn bú, ẹ̀yìn ọmọọyàn drag.
Sódò aṣọ aṣọ ṣàmà ti fàyà, à ń lọ sódò, àgbà right, àgbà left, ebi justice náà ni gbogbo wa wá. Bẹ́ẹ̀ jí kọ́ fi wọ́n sílẹ̀, let them start. Ẹ ṣì máa wòran o, kò tí tó time tó bá yóò máa dìjà gbòòrò. But anybody tó bá ti wá fún yín, kò ní ìdíkẹ́ wá fún wọn. Bàbá ní kẹ́ bẹ̀rẹ̀ sí ní stage show fún part one, part two, season film tó máa gùn ni. They are mad.
Ṣe fẹ́ kéèyàn sọ̀rọ̀ mọ́ rárá, àwọn ọlọ́rọ̀ bóyá ọ̀rọ̀ wà lẹ́nu wọn. Mo dẹ̀ gbogbo ọgbọ́n wọn silly things tá à ń sọ yìí, wọn ò tó kan. Ẹ́ àwọn tí kọ̀rọ̀ wò dá débi tí gbangba wọn fẹ́ da. I don't know, èmi ò fẹ́ sọ̀rọ̀, but àwọn people yìí kàn ń súyàn kò gírí ni a máa sọ gbogbo wọn. Alẹ́ àná yẹn mo kàn wà pé wọ́n tún ṣépè fún gbogbo àwọn tó wà lórí kinní, àwọn òpònú, àwọn wo lòpònú, àwọn wo lẹ́gbẹ̀ẹ́. Ó ga o, bí àṣeyàn pa ní Facebook kò jẹ́ kólúkálukú mọ bó ṣe tó àti kinní òun tó nágbára báyìí o.
Ah, ẹ má worry, ẹnu ẹ̀ lájọ wà yìí.
Ọ̀pọ̀lọ̀ tó dàbí ẹlẹ́dẹ̀ ẹ̀gàn.
Ẹnu ẹ̀ lájọ wà yìí. Ó rò pé òun lè búyàn ni. Ẹnu ẹ̀ lájọ wà yìí.
Kéèyàn dẹ̀ jókòó sórí iṣó, ó dẹ̀ ń tó ń gbé lórí iṣó, ó dẹ̀ mo kàn wọ́n pé gbogbo nǹkan tó kàn sọ mi tiẹ̀ rí sí i, mo kàn wọ́n pé kí ni gbogbo jàtìjàtì ṣé ara justice náà lélẹ̀ ìwà báyìí wọ́n lọ. Ẹ ọmọ 26 years tẹ́ ń fòkú ẹ̀ tẹ́ fi ń ráre, tẹ́ ẹ̀ lọ straight síbi tó yẹ kéèyàn ti rí justice, ẹni tó tún fẹ́ bá yín wá justice, ẹ tún gbé hánu. Ah, ó ga o. Anyway náà, àwọn dẹ̀ náà púpọ̀ nínú wọn náà dẹ̀ ṣì ná ọmọ kéékèèké lọ́wọ́ báyìí. Wọ́n ra wàhálà lẹ́kọ̀ọ́jọ́ ọ̀la ọmọ wọn ni.
Àwọn náà lájọ wà iṣẹ́.
Má gbára lé wọn, well done, káre, má gbára lé wọn.
Ẹ máa
Àwọn máa fi ṣe ringing tone ní ẹ
Bàbá wọ wọn ní bàbá wọ T-shirt tí kìíní ṣé artist náà ni kó tún wà lọ ra T-shirt fún wọn torí pé wọ́n fẹ́ lọ sí studio lọ.
Ṣé mi mọ̀ pé T-shirt ìlú bá ń bọ́ ṣe máa lọ, ṣé mi ni máa kọ́ bàbá bọ́ ìfẹ́ múra?
Tí kí fakọ́ọ̀tì wọn ò àlọ́ ọpọlọ wọn ò pé ó ṣe dé pé kéèyàn máa sọ òyìnbó nìkan náà ni wọ́n ti arrive lójú wọn ti arrive nìyẹn. Nígbà tẹ́ sọ adult ni bàbá, adult ni ṣe.
Kọ́kọ́ express kẹ̀ ṣe ni pé bí bàbá ṣe fẹ́ kúrò lé, bí bàbá ṣe fẹ́ kúrò lé, bàbá ó yá, ẹ ṣe video call, ẹ jẹ́ n wo pátá yín, ẹ jẹ́ n wo bí okó yín ṣe kò yọ síta, ẹ jẹ́ n wo aṣọ tẹ wọ̀, ẹ jẹ́ n wo singlet yín. Nǹkan tán ní tọ́ bàbá jọmọ kékeré tọ́ máa ṣe gbogbo yẹn fún tó fi sọ wípé aṣọ bàbá ń rùn, aṣọ bàbá ń ṣe kinní kan lẹ́nu ẹ̀ lẹ́nu ẹ̀.
Onílé alága káńsù.
Fact, ó lágbára o.
A máa gbé ẹ
Àwa yẹn, àwa máa nìyẹn orúkọ tó fún ẹ kó ṣe ń gbé iṣẹ́ yẹn wá ń bà mí, iṣẹ́ yẹn wá ń bà mí kọ́ gbé ṣe ẹ tí ẹ tí ẹ tí ẹ ní sí sọ̀rọ̀ yẹn.
Bọ́dá láti Alága káńsù.
Bàbá ti Wọṣọ dé Bàbá ti wọṣọ dé studio, ẹ wá ní ṣé kí wọ́n lé wọn padà lọ lé ni àbí kí ni?
Hello, Bọ́lá Láti.
Ṣé kí wọ́n lé bàbá padà lọ lé kí bàbá ṣẹ̀ṣẹ̀.
Kí ló tó mí?
Hello.
Hello.
Hello, Bọ́lá Láti, ẹ kálẹ́.
Ẹ kálẹ́.
Àmì ẹ̀kọ́lẹ̀. Ẹ wo Bọ́lá Láti, mo ti join program mi and thank you for another privilege. Mo really appreciate, but nǹkan kan tèmi ṣàfẹ́ sọ ni pé tẹ́ẹ̀bà mo wish láti dárúkọ because there's something I've noticed about Comfy.
Ọ̀ wá ṣeré.
She's not a good listener, but she's quick to talk, but she doesn't listen to understand. Any small thing báyìí, ó ti dé ta, ó ti ṣe ẹnu pẹpẹpẹpẹpẹpẹ. I think her platform is just to attack. This thing is an in-house thing. If you want to win justice for Mohbad, you can't just come out for your opponent. I mean, for people that you are working hands in hands together. Mo ti notice ẹ̀, wọ́n wá fún Yomi. Àtijọ́ ta ti wà lórí justice yìí. Nobody because of this Yomi. I was surprised ìgbà tí Comfy máa jáde. Kíákíá pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Ó ti ní ìgbónára jù.
Ẹ wá, ẹ wá, ìjọ tó lọ.
I'm not, I'm just saying, I know if I can talk, but I need to say it. They came for you. I was surprised. Why are you guys coming for each other? Are you fighting for Mohbad or are you fighting for Baba Mohbad?
Ṣé à ń bẹ̀rù wọn ni? Wọ́n ní kẹ́ máa sọ pé kọ́ máa sọ̀rọ̀, kọ́ máa sọ̀rọ̀.
Ẹ ní sùúrù, èwo ni ṣé mò ń bẹ̀rù wọn? Mi ò láìkí ẹ bẹ̀rù àwọn wo.
Má gbára lé wọn, má gbára lé wọn. Má ṣe gbọ́, ṣe gbọ́ orúkọ, ẹ máa mọ orúkọ tẹ máa jẹ́. Má gbára lé wọn. Ó ní láti sinẹ́, ṣé ń bẹ̀rù wọn ni? Èwo ni wọn, èwo ni kíní tẹ̀? Ṣé ń bẹ̀rù wọn? Instigator, má gbára lé wọn. Káre, ìwọ máa instigate fight ní tiẹ̀, kó bá lè máa fi ìjà yẹn kó máa fi ṣiṣẹ́ àbó get. Máa instigate ìjà so that tí gbàgbó bá ti bẹ̀rẹ̀ níbẹ̀ yẹn, tèmi náà bá ti gbé, tí mo ti gbé, tí mo ti bẹ̀rẹ̀ sí í da gbogbo ẹ̀rú tí mo ti.